Ìròyìn yàjóyàjó tó ń tẹ̀ wá lọ́wọ́ òun ni pé ẹ̀rọ arìnkèrindò tí orílẹ̀-èdè India fi ṣọwọ́ sórí òṣùpá ti wá dé orí òṣùpá báyìí báyìí.
We can see the visual of the
Òní olónìí yìí, ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2023 yìí ní ẹ̀rọ Chandrayaan kẹta fọwọ́ ẹ̀rọ̀ sọ̀kalẹ̀ sórí òṣùpá. Tẹ́ ẹ bá gbàgbé, a ti ń sọ fún wa látijọ́ yìí nígbà tí India tí wọ́n fi ẹ̀rọ arìnkèrindò kan tí wọ́n porúkọ rẹ̀ ní Chandrayaan kẹta tí wọ́n fi ránṣẹ́ lóṣù keje ọjọ́ 14 ọdún 2023 tá a wà nú ẹ̀ yìí. Ní báyìí, ẹ̀rọ arìnkèrindò yìí ti wá sọ̀kalẹ̀ lónìí olónìí báyìí. Èyí ló sọ India di orílẹ̀-èdè àkọ́kọ́ tí yóò ṣe àṣeyọrí láti sọ ẹ̀rọ kalẹ̀ sí apá gúúsù òṣùpá. Kò sórílẹ̀-èdè míì tí ó tí ì rí nǹkan yìí ṣe. Ẹ má jẹ́ ká gbàgbé pé láìpẹ́ yìí, ìyẹn ọjọ́ Sátidé, ọjọ́ Àbámẹ́ta tó kọjá yìí, ní ẹ̀rọ tí orílẹ̀-èdè Russia fi ránṣẹ́ sórí òṣùpá ló jálulẹ̀ nígbà tí ó dé ojúpọ̀nà ìrábàbà òṣùpá tó kùn díẹ̀ kó sọ̀kalẹ̀ sórí rẹ̀. Tó bá ṣe pé ẹ̀rọ Luna 105 ti orílẹ̀-èdè Russia ò bá jálulẹ̀ ni, òun ni ò bá jẹ́ ẹ̀rọ àkọ́kọ́ tí ò bá sọ̀kalẹ̀ sí apá gúúsù òṣùpá. Ṣùgbọ́n torí pé ó jálulẹ̀, orílẹ̀-èdè India ni ó ti wá wà nínú ìwé ìtàn báyìí pé àwọn orílẹ̀-èdè àkọ́kọ́ tí wọ́n fi ẹ̀rọ arìnkèrindò sọ̀kalẹ̀ sórí apá gúúsù sí apá gúúsù òṣùpá. Ṣùgbọ́n ṣá o, kì í ṣe pé orílẹ̀-èdè mi ò tí ì fi ẹ̀rọ sọ̀kalẹ̀ sórí òṣùpá rí. Kódà àwọn orílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ṣáájú orílẹ̀-èdè India fi ẹ̀rọ sórí òṣùpá. Lára àwọn orílẹ̀-èdè yìí ni orílẹ̀-èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè China àti orílẹ̀-èdè Russia nígbà tí wọ́n fi ń jẹ́ Soviet Union. Iṣẹ́ pàtàkì tí ẹ̀rọ Chandrayaan kẹta ó ṣe ni pé yóò máa ṣe ìwádìí ìjìnlẹ̀ nípa apá gúúsù òṣùpá, torí pé ọ̀pọ̀ nǹkan ló sì kù tí a ti mọ̀ ní apá òṣùpá yìí. Apá gúúsù òṣùpá yìí náà ni wọ́n ti rí yìnyín, èyí tí ó ń sọ fún wa pé ó ṣeé ṣe kí omi ó wà níbẹ̀. Ẹ̀rọ Chandrayaan kẹta yìí yóò máa wá ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ní kíkún nípa bí agbègbè yìí ṣe rí, tí ó sì máa fìdí ẹ̀ múlẹ̀ lóòótọ́ lóòótọ́ pé bóyá omi wà ńbẹ̀ àti pé irú èròjà wo ló wà ní àwọn agbègbè yìí. Àwọn àwárí ìjìnlẹ̀ tí ẹ̀rọ Chandrayaan kẹta yìí bá rí yóò ṣe gbogbo orílẹ̀-èdè àgbáyé láǹfààní, pàtàkì jùlọ àwọn orílẹ̀-èdè tí àwọn náà láàmìlaka nípa ká máa fi ẹ̀rọ ránṣẹ́ sínú gbalasa òfurufú. Torí pé a ti ṣàdéhùn pé a jẹ́ kẹ́ mọ̀ bó bá ṣe lọ, òun ló jẹ́ kí a máa mú fọ́nrán yìí wá. Nígbà tó bá padà yá, gbogbo iṣẹ́ àwárí ìjìnlẹ̀ tí ẹ̀rọ yìí bá ń ṣe, a máa jẹ́ kẹ́ máa gbọ́, àti pé gbogbo àwọn nǹkan tí ó bá ń ṣẹlẹ̀ náà tó ní í ṣe pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀, tó ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè inú ìmọ̀ ìjìnlẹ̀, á tún máa fi tó yín létí. Ẹ ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, a dúpẹ́ o.
बहुत ही उम्दा। The hard work of the entire ISRO community has come to fruition.